Bàbá lọ wo àkọsílẹ̀ tí wọ́n ti ṣe sẹ́yìn nínú ìdíje ti líìgì, Fawaz Sharafadeen nínú ìfagagbága 10 eléyìí tó ti kópa ńbẹ̀, ó borí mẹ́sàn-án, ó pàdánù ẹyọ kan níbẹ̀.
And protect yourself. Okay?
Nínú gbogbo àwọn eléyìí tó borí, ó ní àkọsílẹ̀ knockout níbi ìfagagbága ẹyọ kan bẹ̀. Ṣẹ́wárí Abdulsalam Aláta tí wọ́n jọ kojú ara wọn lónìí, nínú ìfagagbága 10 eléyìí tí ó ti kópa, ó borí gbogbo mẹ́wẹ̀ẹ̀wá. Kódà ó ní àkọsílẹ̀ knockout nínú ìfagagbága márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó túmọ̀ sí wípé àwọn méjèèjì ó ní wọ́n ti fakọyọ sẹ́yìn, ṣùgbọ́n ta ni ó wá padà wá jáwé olúborí láàrin wọn lénìí pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ kojú ara wọn?
Box.
So we're good to go for this bout 520. Of course, at the end, it's going to be 527 bouts to conclude season 2 of the Yucateco Boxing League. Of course, he had a better outing in the Ilorin, where he had a victory over Alata. And of course, revenge will be on the mind of Sharafadeen, fighting for Anglo Setter Boxing Club.
Tó ní báyìí àwọn wọ́n ti ń bára wọn fà lọ báyìí láti lè mọ̀ wípé ta náà ni ó ti padà wá jáwé olúborí. Àwọn méjèèjì àti lè sọ pé ẹni tọ́wọ́ wọn ń dunra wọn rèé, torí pé wọ́n jọ ń jù ú, wọ́n ń jù ú tẹ́jẹ́ èyí tó dẹ̀ ń kọ́ ní.
Ó máa ń lé, ó lè ní speed but ó máa jábọ́.
Bá a ṣe máa ń sọ, ẹni tó bá gba ẹ̀ṣẹ́ mọ́ra, ó ṣeéṣe kó rẹrú ẹni bẹ́ẹ̀ sára, ṣùgbọ́n iṣẹ́ àkọ́kọ́ ni wọ́n ń gbà tá a mọ̀ sí first round tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n tú wọn síra wọn. Abdulsalam Alata ló wà ní blue corner, nígbà tí Sheriff Fawaz Sharafadeen tó wà ní red corner, yìí tó jẹ́ ti aláṣọ pupa. Tó bá lẹ́mìí jù, òun náà yóò padà wá jáwé olúborí láàrin wó sí. Ṣé blue corner ni àbí red corner? Òun náà ni gé padà wá wó sí àti mọ̀ láàrin àwọn méjèèjì. Wọ́n ti ń jù ú síra wọn lọ́lọ́kan òjọ̀kan.
Well, delicately poised between both boxers. They know what is at stake. And of course, Anglo Setter Club has the advantage.
Stop.
But the Albert Boxing Club,
Nǹkan tó bá ń rò mọ́
Box.
Shu Alata Abdul Salam, want to fight his way back to keep his boxing club with a chance of winning the ultimate prize money as we gradually wind down to the end of season 2 of the Yucateco Boxing League. It's been keenly contested so far. I want to start from the first round here.
blow mo fẹ́
Yeah, you spot on, George. But let's not forget that head to head, both boxers are fantastically doing well.
Break.
They have a better record. And during this league, Alata have a brilliant performance. And then just of a sudden, during the Pan African Emirate Championship that happened in Ilorin, this same guy who was the one that defeated Alata right in front of his hometown. A lot of supporters were rooting Alata to become the champion. Just of a sudden, Alata lose focus, and then Fawaz, I want knows how to do best against Alata. This time around, it's just like a rematch between both of them.
Break.
Let's wait and see.
Stop.
Maybe Alata will have learned from his mistake during the Pan African Emirate Championship that happened in Kwara.
Stop. Keep protocol. Box.
But this time around is the grand finale between both of them in the 67 kg main category between Alata and Fawaz in that
ẹni alọ́gbìn
It's
category.
wọn ò gbé mọ́ ni.
higher stakes now because both boxers know that if they win, they give their own boxing club a chance to go for the ultimate prize. So, I mean, it's more difficult when both boxers know themselves very well. They know what each other can offer.
Mo kàn fẹ́ rán létí náà.
So they need to be tactically alert so that they don't create an opportunity. And Fawaz was trying to line our left jab that time, but
George, you know what the most funny part about these boxers is this. Both of them represented different states without a medal, and it just concluded
Okay.
National Sport Festival. This time around, it's like a rivalry rematch between Alata and now also Fawaz, because as it is now, there in his hometown, I'm talking about Alata hometown in Kwara, a lot of expectation is expected from Alata because he went home to discuss about this grand finale with his fans, and I'm very sure most of his fans will be awake to look at what's going to happen, to look at the outcome of this result.
Sharafadeen
But to me, I think Alata should have learned from his mistakes and then not to lose focus in this grand finale of Yucateco Boxing League Season 2, happening live in Ijebu-Ode.
Tó bá ti tó tán.
back to the ring for bout number 500 20 as Fawaz Sharafuddin will be squared up against Alata Abdulsalam of the Ogbas Boxing Club, fighting right from the blue corner. It's been close, Energy right from the first round.
Box.
And of course, what both boxers can offer and give their boxing club a chance to have a claim. Whoever's going to play a major role to have a chance for the club to win the ultimate prize money. It's the ultimate showdown. It's the final day of season 2 of Yucateco Boxing League. And of course, the Yoruba community want to see their son making them proud.
Stop!
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n bá ń láǹfààní láti máa wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí lórí Yucateco TV, wọ́n á máa rí i pé lọ́wọ́lọ́wọ́ báyìí Fawaz Sharafadeen eléyìí tó wà ní red corner, òun àti Alata Abdulsalam èyí tó wà ní blue corner náà ni wọ́n jọ ń kojú ara wọn. Àwọn méjèèjì òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ sára wọn. Wọ́n ti jọ kojú ara wọn. Èyí tí Fawaz Sharafadeen tó borí nígbà náà lọ. Àǹfààní ńlá ni Abdulsalam Alata pé kó lè gba ẹ̀san padà, ṣùgbọ́n ǹjẹ́ yóò lè gbìyànjú láti lábá ohun tí wọ́n ti ní sẹ́yìn nínú ìfigagbága mẹ́wàá, mẹ́sàn-án pàdánù ẹyọ kan, ṣùgbọ́n Abdulsalam Alata nínú àwọn tó ti kojú sẹ́yìn ìgbà 10, gbogbo ẹ̀ náà ló láǹfààní láti borí ńbẹ̀ tó sì ní àkọsílẹ̀ knockout ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Stop!
Àwọn méjèèjì òun náà ni wọ́n lọ sínú ìdíje ti National Sports Festival, ṣùgbọ́n wọn ò rí mẹ́dà mú wá sílé. Kí ló wọ́n máa ṣẹlẹ̀ láàrin wọn lẹ́nu? Ẹ jẹ́ ká jọ máa wò ó bọ̀.
I wonder why it's almost turned into a wrestling match at times, because both boxers are technically sound, but I don't know, they're trying to come up with something different because they know each other very well, Milo.
Yeah, you spot on, George, but you know what happened to Alata? It is Alata should not lose focus because he has a longer reach. Height-wise, the ring generalship is there, the composure is there, and the combination is there for Alata. Via his long hand, he knows what to do when he needed it most. But Fawaz, he is a brilliant boxer who makes use of his leg work to do the needful. Alata failed to capitalize on that leg work. You can see the way Fawaz, you can see that punch again.
One.
You see, a count against Alata shows that the punch really hits him hard.
Four.
And Alata need to be careful this time around because it has happened in the first time, happened in the second time, and now it is the third time between both of them.
Five. Six. Seven. Eight.
If care is not taken, I don't think Alata will emerge as the champion of tonight.
I think Fawaz is fighting like a cobra, deliberately waiting for the time. He looks like he knows what he's doing, but when he strikes, he scores powerfully well because he doesn't just want to waste his punches. He's a very tactical
Guess what, George? Guess what, George?
To strike.
Alata has a cut.
Oh, wow.
He has a cut behind his eyes lid. He has a cut now. I think the attention of the courtsman need to be called onto. If care is not taken, I think if he continue in this third round, he will expose that cut more and more.
Tó pẹ̀lú nǹkan tí ẹ̀yin náà ti ń gbọ́ tí àwọn tó kù mi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa rẹ̀, ó náà ní pé abala àkọ́kọ́ ó ti parí tán báyìí, abala ẹlẹ́ẹ̀kejì ó ti parí tán, ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n máa fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀ òun náà lélẹ̀ tí ọpọ́n sókè báyìí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bá àti lè sọ pé ní báyìí òun náà ló ní lọ́wọ́, ṣùgbọ́n o pẹ̀lú àkíyèsí tiwa àti rí pé Abdulsalam Alata ó ti nílò pé kí àwọn dókítà kí wọ́n wò fún àsìkò díẹ̀ torí wípé ó dàbí ìgbà kó ti rọra farapa fẹ́rẹ́fẹ́ ìyẹn lápá ibì kan. Ṣùgbọ́n àwọn méjèèjì tẹ́ bá sọ yí pé eegun keegun, ẹ sì mọ̀ wípé ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ òun náà ni yóò wá farapa.
Well, let's wait and see. Maybe Alata and Fawaz we do the need for a lot of correction, a lot of formation have been dished to them during the little break towards going into the third round. But time will tell how they can utilize the correction and tactics, formation be given to them by their coaches. Viewers at home, you can see again. Fawaz, 1, 2, 3, try the combination and not letting Alata do it. Oh my word! What is really happening? Judge,
Oh, what a delightful left hand that time. Fantastic hook. I tell you, the oh, shot. Oh, but no, he wrestled him down. He wrestled him down. Of course, he ran the punches, but it got a wrestling match to join with that. But fantastic performance. Absolutely glorious to watch.
Box.
From Fawaz.
Alata, is he? Judge.
Ìfagagbága yìí ó dàbí ìgbà pé ó ti fẹ́ mọ débi kókó báyìí.
Torí pé àwọn méjèèjì yìí, ó dàbí ìwà kọ́wọ́ Abdulsalam Alata, ọwọ́ rẹ̀ ti ń fà sẹ́yìn díẹ̀ nígbà tó ń kojú Fawaz Sharafadeen.
Break, step backward.
Fawaz Sharafadeen ó ti gba, ó ti lulẹ̀ pẹ̀.
Box.
Bó ṣe lulẹ̀ pẹ̀ yìí, ẹ̀ẹ́n tó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ èyí tí ó jẹ́ àkóbá fún un pẹ̀lú nígbà tí àwọn tó jẹ́ adarí ayò nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ Fawaz Sharafadeen ó ti ń lọ àtinúdá láti fi borí ìfagagbága yìí.
On the left hand. Good shot. The man is a beauty to watch. I love him because he doesn't waste his punches. He waits for the right time, waits for the right opening, and strikes. And his hands are just too quick. His combination is a glorious one to watch. What a performance so far from the red corner, talking about Fawaz.
George, what makes this Fawaz defeating Alata times third number? It is.
Stop.
Take a look at it, the way Alata box. You know, when he box, he opened up his guide. And this one guy you're fighting against, height-wise, he's shorter than you. Why is shorter than you? He makes use of his advantage and makes use of his cross. Because Alata, when throwing it, when he have to punch, he fight to recover fully. He's slow in his recovering, and when he's slow, he opened up the guide for his opponent to get ready. Now take a look at Fawaz. The way he box shows that Alata don't learn from his mistake from the first place.
Oh, wow.
You can see what I'm talking about.
The line. Oh, my God.
Stop. 3, 4,
Lights out. He got him changed that time. On the count.
It can't continue. That same thing happened.
Good luck, I see.
That's what happened when Fawaz defeated Alata at Kwara.
A combination. His hands are just too quick for him to cope with.
6.
Fawaz has been in the house on fire.
Box.
It looks like he wants to take it to the cleaners. He's smelling blood now.
The first knockout.
Can he get a technical knockout? It's a beauty to watch.
Money.
Entertaining the fans.
Stop.
Oh, he was actually saved by the bell.
Stop.
Oh, and the fans demanding for a knockout.
Judge,
The fans actually wanted a technical knockout. But that time, saved by the bell.
I'm Peter here from the Yoruba community. Peter, you've witnessed the first round, witnessed the second and the third round. You witnessed the Pan Africa champion in Kwara, also the WC Championship at National Stadium. What can you say about Alata?
So ohun tí a lè sọ nípa Alata ni wípé àwọn àṣìṣe tó ti ṣe sẹ́yìn, òun náà ni ó dàbí ìgbà pé kò ṣiṣẹ́ lé lórí. Kí náà làwọn àṣìṣe tá a lè sọ pé ó ti ṣe sẹ́yìn? Òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà tó jẹ́ pé tí ó bá ń jà lọ́wọ́, tó jẹ́ pé wọ́n wà lójú ọ̀gbagadè, ó ń fi ara balẹ̀ fún ojúgbà rẹ̀ láti lè jẹ́ kí wọ́n máa gbá ẹ̀ṣẹ́ wọlé sí lára. Bí ó ṣe ń fi ara balẹ̀ fún wọn láti máa gbá ẹ̀ṣẹ́ wọlé sí lára, kò sí ọ̀nà tó lè gbé gbà, a máa rẹra náà ni ara ò kì í ṣe òkúta o. Ṣùgbọ́n bí ó bá yẹ pé òun náà ń gbìyànjú láti dáàbò bo rẹ̀ tó ń dẹ̀ ń jáde sí ojúgbà rẹ̀, ó ṣeéṣe kó padà borí, ṣùgbọ́n ìjìyà tó ń gbà máa
Peteru, oh,
It's like Fawaz has done enough to win this one because I love the man because he's very, very calculative. He doesn't waste his punches.
that's what I'm talking about.
But the interesting thing about him is that every time he sees the opening, he doesn't only land one. He lands 1, 2, 3.
Yes, and when he do the combination, yeah, when he do the combination, he ran it up with beautiful cross.
ó wọlé sí lára.
Absolutely.
And then the beautiful cross, it affects the stamina of Alata.
Yeah.
Oh, okay, let me come back to the Yoruba community now. Pétérù, nǹkan tó ṣe ìjákulẹ̀ sí èyí ìfigagbága tó wáyé láàrin Alata àti Abdulfawaz, òun náà ló ti ṣẹlẹ̀ ní àṣálẹ́ yìí.
Bẹ́ẹ̀
Nítorí pé tó bá rí ìgbà tó na Alata ní níwájú ìta bàbá rẹ̀, ìyẹn ní Kwara, bó ṣe nà ó náà ló ṣe nà yìí.
bẹ́ẹ̀
Oṣù alákọ̀ọ́kọ́, ó wá parí iṣẹ́ ní second round.
bẹ́ẹ̀ fẹ́ gbìyànjú láti dáàbò bo rẹ̀, ṣùgbọ́n kò dáàbò bo, ẹ̀ṣẹ̀ ń wọlé sí lára, ẹsẹ̀ wá ń tà sí.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Well, he showed him that he can beat him anywhere to fight.
That is it. It made me realize, let me digress a little bit.
He can beat him home, he can beat him away, he can beat him far away.
Let me digress a little bit. It made me remember Barcelona and Real Madrid.
And Real Madrid, oh my God.
No matter the formation, this is just the just completed season, Barcelona make sure that Real Madrid doesn't have their way out whenever.
They beat them in Europe, they beat them in Asia, they beat them in far away, wherever they take the match to.
Bílò ohun tí mo ṣàkíyèsí ni pé ìwọ tó o bá ti ní ọgbọ́n àtinúdá láti lè mọ
Well, let's wait for the official decision from the judges now.
Okay, it's a unanimous decision.
Unanimous decision, no doubt about it. Fantastic performance.
It's pointed, isn't it?
Absolutely spot on. Well-deserved victory. What a skillful boxer. What an entertaining boxer. Fantastic combination. Well-deserved victory for us.
And of course, he got everything spot on. The jabs, the uppercuts, the hooks. His combination has been absolutely glorious, and that has made a difference for him to come out victorious in this one.
George, that simply shows that no matter how it is, come day, come rain, come sun, Alata cannot escape Fawaz.
Ọ̀pọ̀lẹ̀. So ẹyin tá
Oh, surely.
Fawaz have made sure that he has exposed Alata, despite his own defeated, but whenever he come in encounter with Fawaz, he will surely meet Waterloo.
Tó tá bá yẹ pa wo àwọn nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn lóòótọ́ nínú líìgì ni, tá bá ṣe ìgbéléwọ̀n, a lè sọ pé Abdulsalam Alata ló yẹ kó jáwé olúborí, ṣùgbọ́n àwọn nǹkan tí Fawaz ń lò gẹ́gẹ́ bí ọgbọ́n àtinúdá tó yẹ kí òun náà ti wò kó fi kọ́ṣe débi pé gbà tó bá máa kojú ẹ̀ kó lè láǹfààní láti borí, òun là ń ṣàkíyèsí pé kò ṣiṣẹ́ lé lórí. Ẹ̀ṣẹ̀ ń wọlé sí lára láwọn ibi tó ti lè dùn débi pé ẹsẹ̀ rẹ̀ ń tà sí. Ìgbà tó ti ṣe bẹ́ẹ̀ fún lẹ́ẹ̀kínní, ó ṣe bẹ́ẹ̀ fún lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ó yẹ kó wá ọ̀nà bóyá kó máa sá sẹ́yìn láti lè yọ sí, ṣùgbọ́n kò rí ṣe.
That makes the difference for Fawaz is that he has so much speed. Before you count 1, 2, he has landed like four punches.
Ó ti kàn lára.
Like I said, George, When Alata have to guide up, immediately he throw his punches, it's very slow to recover back.
Electrifying speed. Oh, yeah, that's true.
And then that guy, I'm talking about Fawaz, is very calculated.
He can take two, three punches in a row.
Immediately he realized Alata throw up his punches, he opened up the guide, and then he do the combination. After the combination, he end up with a beautiful cross. When it landed the beautiful cross, Alata staggered, and then what next?
Milo, tẹ bá wò báyìí, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ gbá wà tó yẹ pé Fawaz Sharafadeen ó ń tọ́jú okun àti agbára ẹ̀,
Absolutely well deserved victory.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
ó ń reserve ẹ̀. Bó ṣe ń tọ́jú okun àti agbára yìí, ó náà ló ń jẹ́ kó rí mi ronú. Bó ṣe ń ronú ló fi ń wo ọ̀nà tó fi lè wọlé sí Abdulsalam Alata lára. Ṣùgbọ́n òun gẹ́gẹ́ fúnra lára rẹ̀, ó yẹ kó ti wò ó ní ọ̀nà pé ẹni tí mò ń kojú yìí, ọ̀nà wo ló ń gbà láti fi nà mí? Nítorí yẹ kó ṣiṣẹ́ lé lórí nìyẹn tó fi fìyà jẹ lẹ́nu fún ìgbà ẹlẹ́ẹ̀kejì.
We still have more fights to come. We still bring you actions from Yucateco Season 2 Boxing League Final right here. And of course, still more to come. I think we're going to have the first female fight of the night coming up.